Àdán rí ẹ. Àdán ni mo mọ̀ pé tán bá lànà ẹ̀, wọ́n á tún bá mi, tán bá lànà mìíràn yẹn, wọ́n á bá mi.
Jẹ́ ìrọ́lá.
And we all know that farmers do not have time schedules for their work.
Egunjobi family are geniuses, ọ̀gá. So àṣàkáṣà ní ká máa sọ pé owó ò níran, ọ̀gá, owó níran o, òṣì gan níbi tó tẹ̀dó sí.
Kò sí rọ́ńbẹ̀.
Gbà lẹ́nu, gbà lọ́la, ó ní tójú òun bá fọ́, rabọ̀rabọ̀ ló máa bá.
Ṣé o mọ̀ pé ní kú àtẹ nínú ọmọ àpàdé?
Èmi kò kún kò dẹrùn.
Ibi kò ṣe lé bàbá rẹ.
Rántí ọjọ́ tá a ṣègbéyàwó.
Kí ló ṣe?
Ẹjọ́ yẹn mo ṣì gbé ní ẹ̀fúra ni.
Tí bá ti lówó ọdún kan, wàá lọ géèmì ọdún kan pàkó kúrò.
Again.
Wọ́n ti bára jẹ́ jù.
Mo ti gbọ́.
Bọ̀sún's